Èmi ò lè ṣe ẹrú fún ẹni ọkùnrin láéláé, kò possible.
Ṣèbíyàn tiẹ̀ máa gbọ́ tẹnu ẹ̀ náà, ókè o, mi ò ṣe o, máa ṣe o.
Nítorí pọ́kùnrin dá sí ẹ lẹ́nu kò mí pé kò lè change lọ́la o. Tí wọ́n bá máa change báyìí, wọ́n á yí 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 báyìí 180 degree pound, wọ́n ti change sí ẹ wo aṣọ́ọ̀kẹ́ bá kan.
Ṣé o mọ ẹni tó ń sọ ìṣá?
Ẹ̀gbọ́n ẹ̀ ni mo mọ̀.
Èmi lọ bí ilé ẹni tó ń sọ.
Àti wá àti wèrè ọmọ ẹ, ẹ kóra yín bọ́ síta.
Ó ní iye ọdún tó fi ṣeré inú ẹbí yìí.
This life no balance o.
Ọlọ́run ẹlẹ́dàá mi ò ní ṣe é ní wèrè o.
Ẹni tó bá rí ẹ tí ó bá sá, 6 feet ló bẹ́ẹ̀ nìyẹn ṣọ̀rẹ́. Báwo ni Tókẹ́ ṣe máa jẹ́ lesbian tó máa make video rẹ̀ tó lè máa tún post ẹ̀ sórí internet?
Ayé mi ti bàjẹ́, mi ò mọ gbogbo nǹkan yìí, mi mọ̀gbà tó ṣẹlẹ̀.
Bó ṣe kéré tó yìí, ó ti ní ìwà burúkú tó tó báyìí lórí.
Ẹ dáríjì mi, it was a mistake.
Pàdánù irọ́ oníkun ló mọ̀ ká má fọwọ́ ara ẹ̀ ṣera rẹ̀. Kíyèsí, kíyèsí, kíyèsára. Mo ní bó kọjú sí ẹ kó tá, bó kẹ́yìn sí ẹ kó tá. Rọ̀dá bó kú ọ nìkan tèrò ara rẹ̀ pa, torí pé oníkun ló mọ̀ bínú bá ń kùn, oníkun ló mọ̀ bóun bá ti yó. Bá a bá ń sọkún, ó yẹ ká máa ríran. Àwẹ̀ má fọwọ́ ara rẹ ṣera rẹ. Oúnjẹ tó tọ́ sí ẹ, má máa gbé fájá jẹ o. Oúnjẹ tó tọ́ sí ẹ, má máa gbé fájá jẹ. Onílé ò fura o, olè ní ó kó lọ, olè ní ó kó lọ. Ajá ò fura, ajá máa jí o. Ọ̀rẹ́ dákun rárá, ìfura ṣóhun ló gbà gbà lógun àgbà. Onílé ò fura, olè ní ó kó lọ. Ajá ò fura, ajá màmá jí o. Ọ̀rẹ́ dákun fura, ìfura lógun àgbà o. Àbọ̀rọ̀ là ń sọ fọmọlúàbí bódénú rẹ̀ àdòdìndì. Oúnjẹ tó tọ́ sí ẹ máa gbé fájá, torí pé bónílé ò fúnra, olè yóò kó lọ. Ajá ò fúnra, ajá á jí òye. Ọ̀rẹ́ fúnra, ìfúnra lóògùn àgbáyé. Ọ̀rẹ́ fúnra. Ah, oh, ẹni tí ó ràn mí lọ́wọ́ rán sí mi. Èdùmàrè yé mo bẹ̀bẹ̀, jẹ́ kí n bó lóore pàdé. Ó ó ó ràn ràn ràn. Ah ah ó rán sí mi. Ẹni tí ó ràn mí lọ́wọ́ rán sí mi. Yeah. Èdùmàrè yé mo bẹ̀bẹ̀ o. Kí n wo wájú, kí n ro lóore, kí n wẹ̀yìn wò, kí n ro lóore. Àtọ̀tún àtòsì Kí n bó lóore pàdé. Yeah. Èdùmàrè rán rán sí mi. Èdùmàrè rán rán sí mi. Mo ní kí n wọ wájú, kí n rólóore, kí n wẹ̀, kí n bólóore pàdé, àtọ̀tún àtòsì. Kí n bólóore pàdé. Èdùmàrè rán rán sí mi. Nígbà tí n bá rólóore mi, má jẹ́ kí n fojú ẹ̀ gbólẹ̀. Kí n má fọwọ́ ara mi ṣera mi. Kí n ránú gbà ó, tọ̀tún tòsì lẹ́yẹlé fi ń kórè wálé. Kí n má fọwọ́ ara mi ṣera mi. Kí n ránú gbà ó, tọ̀tún tòsì lẹ́yẹlé fi ń kórè wálé. Ire o ire, ẹni tí ó ṣàánú mi rán sí mi. Èdùmàrè, yé mo bẹ̀bẹ̀ o. Mo lẹ́ni tí ó bá mi rìnrìn àjò ayé mi rán sí mi. Èdùmàrè, yé mo bẹ̀bẹ̀ o. Ah, oh, ẹni tí ó ràn mí lọ́wọ́ rán sí mi. Èdùmàrè, yé mo bẹ̀bẹ̀, jẹ́ kí n bó lóore pàdé. Ó ó ó ràn ràn ràn. Ah ah ó rán sí mi. Ẹni tí ó ràn mí lọ́wọ́ rán sí mi. Yeah. Èdùmàrè yé.
Mo pẹ̀rọ sọlá Fèmí lẹ́jàre ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ń jáde lọ ráyè ń pè mí fún.
Àtọ̀tún àtòsì kí n bó
Ah. Ha! Kí ló ṣẹlẹ̀? Uncle Boye. Kí ló ṣẹlẹ̀? Hello?
Hello, ọ̀rẹ́ mi. Ẹ mo ti ń pè ẹ́ látàárọ̀, ò gbágo ni. Kí ló dé?
Má bínú sí mi, mo múra lọ́wọ́ nínú ilé ni. Má bínú.
Mi ò pẹ́ nítorí owó tó fẹ́ fún mi padà. O ní láti máa avoid calls mi. Yeah, really. No. A ní wọ́n tún ti refuse bàbá yẹn. Wọ́n ti refuse ọkọ mi ní visa. Yeah, and he's been so down. Honestly, I'm not happy. Kò gbé call and I'm really worried.
Okay, calm down, calm down, fọkànbalẹ̀. Ẹ níbo làwọn aṣọ pé àwọn wà? Wọn ò gbé aago ẹ láti ìgbà yẹn. Ah, mo dẹ̀ ń jáde ń sìn ni o. But okay, ó mọ nǹkan. Ẹ máa kọ́kọ́ yà síbẹ̀ náà kí n tètè máa lọ síbi tí mò ń lọ. Máa kọ́kọ́ yà.
Yeah, I need you to go. Yeah, bá mi lọ tu lára yá. Kó jẹ́ kí ó dánú dùn, kó bá mi dá lára yá jọ, ọ̀rẹ́ mi. O ṣé, o ṣé, thank you so much.
Kò ní sí wàhálà lágbára Ọlọ́run, fọkànbalẹ̀, okay? I'm going there right away. Right away. Ha! Uncle Boye. Uncle Boye, ṣé kò wá sọ́nà má jẹ́ kó ọmọkùnrin lè tètè máa lọ. Ọmọkùnrin ti yó. Ha! Oh my God.
Ẹni tí ó ràn mí
Oh my God. Ah. Oh. Ah. Oh. Ah. Oh my God. Ah. Oh. This is too much. Oh my God. Uncle Boye, just move. Just it's okay. It's okay. It's okay. Ah, this is too much. Uncle Boye. Hey. This is just too much for you. Ẹ má ṣe ra yín léṣe. No, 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 no.
It's not. You are here.
Yes. No, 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 it's okay. This is too much. Hey, don't hurt yourself, please. Take it easy.
It's already. You denied me again.
Ah, I know. I know. Pero ti sọ fún mi. Pero ti sọ fún mi. You really have to take it easy. Honestly, you really, really need to take it easy. You really need to take it easy. I know everything will be fine. Everything will be just fine. I know. Just need to. No, no. Ó ti tó ṣẹ́rí nílé ayé yìí.
They don't want me to see my wife.
I know, I know, I know. Ẹ wò ó ṣẹ́rí, àsìkò tó bá máa yẹ yín sí lágbára Ọlọ́run lọ́lọ́run máa ṣe sí. I understand gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ láyé yìí, ó ní reason. Ẹ mọ reason tó Ọlọ́run fi jẹ́ kí everything wà delayed.
Tọ́lá ni wọ́n tún deny mi. Wọ́n ní they just deny me.
Oh. Let me help you. Let me help you. Let me. Oh my God. Ah, let me. Oh, okay. Let me help you up there. I know, I know. Let me help you up there. Yeah. Let's go.
Tọ́lá
Oh, let me just help you up. No, it's okay. It's okay. It's okay. You don't need to. Don't. Ah. No. Ah. No. Ah. Let me help you up, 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 up there.
Sorry, sorry. I'm sorry.
Let's go up. Let's
I'm trying.
I'm asking you, kí ló ṣẹlẹ̀ láàrin wa?
Tó ṣẹlẹ̀ láàrin.
How did we get here? How did you get here?
Okay, we had sex and you enjoyed it.
Hey, what do you mean we had sex? You knew I was drunk and you took advantage of me.
Don't Boye, why are you shouting? We had sex, you enjoyed it. As a matter of fact, ò ń pariwo, ò ń ranjú, ò ń ranmú, ò ń leṣan, ó wá ṣe tán sìn, ó wá blame mi, ó wá pariwo lé mi lórí. Come off it, are you a baby?
No, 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 you a slut.
Oh my God.
I'm your best friend's husband, for God's sake.
Keep quiet! Just keep quiet! Which friend? Pero. Perosola of all people. I mean, Perosola of all the women in this world. Ṣé mẹ̀sìn ẹ̀kọ́ lájọ wà l'Amẹ́ríkà ni? Gbogbo nǹkan tí Pẹ̀rọ̀sọ́lá látòkè délẹ̀ kò sí nǹkan tí mi ò mọ̀ bẹ́ẹ̀. Àánú ẹ̀ ló ṣe mí. Àánú ẹ̀ kàn ṣe mí ni wípé ọmọkùnrin gidi ni ẹ́, ó dáa, oníwà tó dáa, èèyàn dáadáa ni ẹ́. And I just feel like tí mi ò bá help ẹ, Ọlọ́run máa bí mi, Ọlọ́run máa bí mi. And I'm not like that.
Hey, Bono, but you know I was drunk. You knew I was drunk.
You're making me feel like mo ṣe nǹkan tí ò dáa. Mi ò ṣe nǹkan tí ò dáa. I'm always trying, I'm just trying to.
No, kí ló wá ṣe tó bá ṣe nǹkan tó dáa?
Ṣé o mọ̀ nǹkan tí ìyàwó ẹ̀ ṣe lọ́hùn ni? She's a sex worker.
What?
Oríṣiríṣi animals ló ń bá sùn. Oríṣiríṣi èèyàn ló ń bá sùn. Oh.
Ó kàn rò pé ó ń rówó tó ń send ẹ, ò náwó, ó ń ṣe yàfùnyàfùn. My dear, gbogbo owó tó ná yẹn, blood money ni, because mo mọ source bí pẹ̀rọ ṣe rí gbogbo owó yìí, mo mọ̀ l'Amẹ́ríkà. Ó dẹ̀ mọ̀ pé mo mọ̀ òun dáadáa. I'm only trying to help you. Àwọn òbí ẹ, wọ́n gbìyànjú lé ẹ lórí, wọ́n tó ẹ, ìwọ náà dẹ̀ tún ra ẹ̀ tọ́. You're just too good. Kí ló kọ́ báyìí máa ṣẹlẹ̀ sí ẹ? Tí irú pẹ̀lú ẹ bá fi lè wọlé ayé ẹ, ayé ẹ ti bàjẹ́ nìyẹn. Yes, ó máa bàjẹ́ pátápátá tí ò lè without repair. Please. I'm out of here.
Ọ̀tá bí ọ̀rẹ́, kí n má pàdé wọn, kí n má tẹ́ni tìkà láyé tí mo wà. Jẹ́jẹ́ ni mo dúró tí mo finú wénú, mi ò rẹ́ni wí fún mi pé inú ẹ̀dá jìnjọ̀run lọ.
Kò sẹ́ni tá ò fi inú wé mọ́.
Darling.
Kò sẹ́ni tá ò fi inú tọ́.
Ìgbà wo ló ṣe gbogbo oúnjẹ tó wà ní?
Àárọ̀ yìí náà nígbà tí mo jí. I mean, mo fẹ́ make sure pé oúnjẹ ready kó tó jí.
Ó dẹ̀ tún gbogbo kitchen náà ṣe.
Of course, that's my job. Why are you amazed?
You know, if my mother was here right now, ó kàn wá fi ń ṣe ẹ̀yẹ.
Why?
Because this is the same thing she keeps complaining about. Lọ wáyàwó, lọ wáyàwó, obìnrin ló máa ṣúnjẹ fún ẹ, obìnrin ló máa tún lè ṣe, because gbogbo nǹkan báyìí máa ń ṣe fúnra mi.
Kò easy.
Thank you so, so much.
You're welcome, baby.
It's like my life is just changing overnight.
You know, now you are living that normal life to desire to live. And I love you. I'll do anything for you. Anything. It's okay. It's my job.
Now I see all I've been missing for real, for real, for real. Eh? Èmi Ọlọ́run ṣe gbélé yìí fún.
Yeah.
Èmi nìkan tán.
Yeah.
All right, anyway, jẹ́ ká lọ jẹ oúnjẹ tó sè náà.
Jẹ́ kí n kàn sáré ṣe tán.
Baby, fi ilẹ̀ má worry, ó ti, oh, let's go and eat first. Ó ti try.
Fura.
Like it. That's it.
Ọ̀rẹ́ fura, fura, fura. Má lajú ẹ sílẹ̀ kí tàlùbọ̀ ó kó sí. Onígbà ṣe pé gbá ẹ̀ làó bá gbé. Ṣé ó fura? Ẹ fura. Àwẹ̀ fura, ọ̀rẹ́ fura.
Bàbá kọjú sí ẹ kò tá. Bàbá kẹ̀yìn sí ẹ kò tá.
This is a personal one. Yeah, so keep it.
Ó kù wọ́n nìkan kérò ara rẹ̀ pa.
Yes, mo sọ pé nǹkan tó lè rent. No,
Torí ẹni méjì kì í pàdánù.
Like you have ọkọ ẹ̀gbọ́n mi kọ́ ni. Nǹkan tí wọ́n ń sọ nìyí o, olórí burúkú ìtúlẹ̀ eléyìí o.
Ọkọ ẹ̀gbẹ́ àti tani?
Ìwà kí ló dé sọ̀rọ̀ báyìí sójú mi? Ẹni yẹn gangan ni mo fẹ́, mo dáràn. Ọ̀rẹ́ ẹ̀gbọ́n mi gangan náà lélẹ́yìí. So ó tún ti ṣòṣì tó máa ń ṣe, ó tún ti ṣe pẹ̀lú ọ̀rẹ́.
Àlàyé ọ̀fẹ́ ni àtọ̀ ni wọ́n bó lọ wọ́n kọ́ bá tẹ̀ ẹ́ ṣé sùúrù sùúrù. À ń padà bọ̀ wá fún wọn, má ṣe bẹ́ẹ̀ ní sùúrù.
Wàá ní tọ́ ní
Má ṣe bẹ́ẹ̀ yẹn, àwọn ṣe báyìí ọmọdé yẹn ti ọmọdé ní sùúrù.
má ṣe bí ó Ẹ̀wọ̀n kan ó dàbí kan tí mo sọ yìí eléyìí.
Ní sùúrù. Má wọrí àwọn àlẹ́yìn ẹ̀ ní sùúrù, má fọ̀, má fọ̀, má fọ̀.
Àlàyé tọ́ máa ṣe lélẹ̀ ẹ́. Ọmọ nǹkan tí à ń ṣe yóò pè mí. Èmi mọ̀ nǹkan tí mo ń sọ pé mo yẹ.
Tọ́lá ni ọmọ já fi gbogbo ń tà ń ṣe látàárọ̀ lẹ̀ já sọ̀rọ̀ gidi. Kí ló ń ṣẹlẹ̀ láàrin wa àti Bóyè? Ó yí ẹ̀ nà bóyè ń lọ.
Ẹ wò, uncle mi like
Ẹ tó bá yẹ pé bóyá eré tí mi àti ìjọba ń ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan lẹ́fẹ̀ẹ́ máa embarrass me, that's embarrassing. Ó dàbí pé ṣé ẹ mọ bí ọkùnrin bóyè ṣe jẹ́ sí mi ni.
Mo dẹ̀ ń bẹ́ ẹ sọ, òun pariwo ọkọ ọ̀rẹ́ mi fìyẹn lẹ̀ tí wọ́n pé mò ń bẹ́ ẹ sọ ń sìn, òun pariwo, ó bá jẹ́ páláriwo yẹn ló like àṣẹ tẹ̀mí kàn fẹ́ kó fún mi báyìí.
No, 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 ẹ gẹ́sì, ẹ gẹ́sì nǹkan tó ń sọ ni pé àmọ́ tó ń kọjá mi tó ń rìn náà, ẹ máa sọ fún mi pé mò ń fẹ́ èmi àti ọ̀nkú Bóyè, ọkọ ọ̀rẹ́ mi, my friend's husband.
Ok, n tí mo fẹ́ bí ẹ ń sìn, sọ fún mi pé tí n bá lọ ká yín mú, tó bá lọ jẹ́ bẹ́ẹ̀, kí n dẹ̀ yá kí n gbé sórí Facebook. Kí ló ń ṣe é? General ló ń bá sọ̀rọ̀ yìí. Ah, ìgboro wà ń rèé. Jẹ́ kí n fún ẹ lẹ́gbàmpù kan. Àwọn obìnrin méjì torí pẹ̀lú mi yẹn tó ń wọ àǹkó, wàá rí i pé kan gbọ́mọ dání, ìkan lóyún. Ọ̀rẹ́ làwọn méjèèjì. Sórí gbà tọ́lọ̀ máa budán èdè tó máa bu bó ṣe bu tiẹ̀ tó mú lò yìí. Sórí èyí tó bímọ fún mi yẹn, òun ló máa ń mú kejì yẹn tí yẹn ń wá bó ṣàṣe máa lọ́mọ kan láyé tó mú ṣáájú for 14 years tí ń kọlù lẹ́ẹ̀kan báyìí, ọmọ ó dúró síbẹ̀ ni oyún bá dé.
Ó dàbọ̀ sùn.
Ayé gbà á. Bí Bóyè ṣe wà yẹn, tó bá lóyún ọmọ, ẹni tó bá ń lead tó fi fún final whistle ní máàcì olóògbàfẹ́, ìwọ wà nílùú òyìnbó, Bóyè aráàlú òyìnbó lọ́nà fi ṣépè fún Ọlọ́run á fi ẹ́ sọ̀kò wálé, kó fi ẹ́ ṣe kí ni replacement. Bó dẹ̀ ti fi ẹ́ sọ̀kò yẹn, kó dẹ̀ rọra mú Bóyè fẹ́, kó lóyún fún, ó ti tán. Báyìí kan sọ ẹ́ da pẹ̀rẹ̀ tó wà máa rọ mi sí gbà lọ́wọ́ korobá, wọ́n ń rọ sí, ó ń dúró ni.
Kí n bímọ fọ́kọ ọ̀rẹ́ mi.
Kí ló ń ṣe ẹ́? Wọn náà ó kìkì ló wá ṣe ń lé mission ni o. Ọlọ́run jù ẹ́ láti bẹ̀ ìgbà òde òtúndé sọ́wọ́ Bóyè kádẹ̀ tó mú ká tó mọ̀. Ẹ ti ń yún jẹ́ kí iṣẹ́ Ọlọ́run parí. Gbogbo wo kí iṣẹ́ gbogbo wòlíì ló máa ń wọṣọ, wọ́n rán mi, mo dẹ̀ ń jẹ.
Brother Bosun, if I want to understand you very clearly.
Inú mi dùn, ohun ẹ ti ń wálẹ̀ orí kò tọrọ wọlé, áńgẹ́lì tẹ̀lé ẹ, mò ń gbọ́.
So are you saying you are with me on this story?
No, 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 èmi ò fẹ́ gbogbo yẹn o, gbogbo yẹn ò pay mi o. No, sọ fún Ẹ̀rísílà pé kó pe Peter, ẹ̀yẹn gbogbo yín lẹ́jọ́ máa lọ, kẹ̀lẹ́ sọ fún Sake náà.
Ẹ̀yin guys, kí ló ṣẹlẹ̀ bíbí? Ibi ti dry jù.
Ẹ tẹ bá ti débẹ̀ jẹ mọ̀ wá gbà yìí, ó ṣe.
Ó ṣe. Ló ń gbé ni.
Orí kí sáré ṣe
Àwọn ọmọ akẹ́kọ̀ọ́ ṣẹlẹ̀ kan ti dúró, ọ̀dẹ̀ adẹ̀ ń dúró dẹ̀, kí láǹ dúró yẹ fún.
Ó ti bà mí lẹ̀. Ó bà á lẹ̀ bóyá máa ń ṣe bí ọ̀dẹ̀ nìyẹn. Jọ̀wọ́, kí ló fẹ́ mú jàre?
Kò fún mi lọ́rìnjì.
Ok, ìwọ ńkọ́?
Ẹ kò fún mi bẹ́ẹ̀ sùn ìjà rí bọ́dà.
O ṣáà ti gbọ́ nǹkan táwọn bàbá ẹ̀ sọ ẹ̀, so o ṣáà ti mọ nǹkan tèmi máa mú ẹ̀, kó gbogbo ẹ̀ wá kó pé má lọ ṣe mistake kó má fẹ́ jú mọ́ ẹ o.
Wọ́n ti gba disposable cup wa o. Má gbàgbé o.
Ó máa rántí gbogbo, má gbàgbé, má gbàgbé tó ń sọ gangan ló máa jẹ́ kó gbàgbé. Ẹ̀wọ̀n máa ranjú mọ́ ọmọ ọlọ́mọ bíi pé.
Wá nǹkan tó bá ti jẹ́ ti tiẹ̀, agbára ló máa fi gbà tó ti gbọ́ mi. Èèyàn kan ń dá kí jímọ̀ o, wọ́n máa pọ̀ lẹ́yìn jọ̀mọ́ ni, but ó ti ń ṣe kí ni, a máa ṣe bẹ́ẹ̀ náà lẹ́yẹ.
Ó máa ń sùn mí, ó dẹ̀ máa ń dùn mí, tó bá dẹ̀ ti ń dùn mí máa ń voice out. Kí ló dé tẹ́ long things? Ẹ jẹ́ lọ rọ́ọ̀bù bẹ̀mẹ̀, ẹ jẹ́ kó anything, ká kó anything jáde náà. Tọ́baláwo fún ẹlẹ́rọ, ẹ jẹ́ ká fagbára gbà jáde, ó yẹ.
Bẹ́ẹ̀ wo lórí burúkú ni ẹ kò tiẹ̀ lọ́pọlọ, gbogbo yín sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀ bí ọ̀dẹ̀.
Ìtumọ̀.
Kẹ lọ rọ́ọ̀bù ẹ̀gbọ́n mi, kẹ lọ rọ́ọ̀bù ṣọ́ọ̀bù ẹ̀gbọ́n mi, àbí kí ni ìtumọ̀ gbogbo nǹkan tó ń sọ̀rọ̀? Àpáyé ọ̀tá ìfẹ́ bàjẹ́, bá yí ẹ̀dẹ̀ ló fẹ́ bàjẹ́ ní gbọ́ bóyá ń sọ. Òkè tí wọ́n bá ní onírú nǹkan yìí, ó máa sọ pé òkè kó lè wá lọ rọ́ọ̀bù ẹ̀gbọ́n ẹ̀, àbí.
Ìgbà tó ọ̀dẹ̀ fún ẹlẹ́rọ̀ nǹkan.
Ó ti gbàgbé pé ibẹ̀ ni ìyàwó mi ti ń ṣiṣẹ́. Ó ti gbàgbé pé bẹ́ẹ̀ lèmi gangan ti ń láta ní oṣooṣù, ó láwọn iye tó máa ń wọlé. Tó tẹ bá ti wá lọ rọ́ọ̀bù ẹ̀ ń sìn, kí ni kó ṣẹlẹ̀?
Yétúndé, òun lójú ìlú báyìí fún ẹ.
Lọ́wọ́ ìyàwó mi ni mo ṣe ń wá bí
Ọ̀dà Yétúndé ò sí lé.
Ok, ẹ jọ, ṣébi tẹran lọ jìnnà àbí bo ló lọ sọ̀rọ̀ àwọn àlè mọ mo máa dúró dè pẹ́ sí.
Ṣé o gbọ́ nǹkan tí mo sọ? Mo ní Gẹ̀ẹ́sì ẹ̀ ò sí lé. Ṣé bí Yorùbá la ṣe bọ́ ọmọ Yorùbá ni ẹ?
Ọmọ Yorùbá ni.
Ẹ mo ní Gẹ̀ẹ́sì ẹ̀ ò sí lé. Bá mi tilẹ̀kùn mi, Gẹ̀ẹ́sì ẹ̀ ò sí lé.
Ẹ̀sà ẹ̀ máa bìnrin, ṣé kò ṣe pé èèyàn kan bí yín? Ẹ jẹ́ kémi mọ́ o, èmi máa lọ bẹ́ẹ̀ ní ẹni o, torí mo mọ̀ pé nǹkan kan bí yín ló bẹ́ẹ̀ ṣe yìí. Èmi lè lọ bá yín kọ́ ìyá ọmọ, mọ̀ pé èèyàn kan múnú bí yín nǹkan tí mò ń try láti sọ yẹ kẹ́ mọ̀. Ẹ kàn jẹ́ kí n mọ irú ẹni tó múnú bí yín gangan, màá lè lọ bá yín bá.
Gẹ̀ẹ́sì ẹ̀ àbí kíta lọ́pọ̀ béèrè.
Ẹ Gẹ̀ẹ́sì mi náà ni mo.
Gẹ̀ẹ́sì ẹ̀ ò sí lé.
Ẹ bá mi sọ fún tó bá dé, ẹ ní pé mo béèrè ẹ. Ẹ ṣé gan, màá tún máa rí yín sà. Ẹ ṣé.
Kí ni mo béèrè? Ṣé Gẹ̀ẹ́sì ni mo fi ọmọ ìjọ tí mo bí? Ó ní Gẹ̀ẹ́sì Gẹ̀ẹ́sì.
Daddy. Daddy.
Ọmọ mi.
Ohun lẹ́yìn ẹ̀kọ́ ni mo gbọ́ yẹn tó wá béèrè mi.
Ẹ kí wàá ló ṣẹlẹ̀?
Èmi ló ń béèrè, ẹ̀dẹ̀ sọ pé mi ò sí nílé, bọ́ mo wà ń lè nà.
Ìyẹn ilé ló ń béèrè ẹ̀, Yétúndé.
Kí ló ṣe daddy?
Ṣé irú ọmọkùnrin tó yẹ kó máa tẹ̀lé káàkiri tó ń sọ pé bóyá lẹ́yẹ lẹ́yẹ tó ní jẹ sí mi ni mo béèrè?
Daddy, kí ló ṣe?
Tó ṣe ṣé lè wọ́n tẹ̀lé kó ló máa tẹ̀lé?
Mi ò understand what bí ti báwo.
O máa bá
Ṣé kò dáa ni, kò ṣe rí lọ́mọkùnrin ni, àbí kí lẹ̀ ń sọ?
O máa bá ìtọ́jú ọmọ ẹgbẹ́ ẹ̀ má lọ kó owó ọ̀gẹ́ ẹ fún ọmọ wèrè yìí kó wá kó bóyá kí ni o tó bá tẹ̀lé wálé ẹ jẹ́ ní mi lórúkún ẹjọ́ o, mi ní orúkún ẹjọ́ ṣọ́gbọ́n èmi sọ̀rọ̀ ẹ̀jọ̀ báyìí lọ.
Nítorí ẹ̀ lẹ́yìn ṣe sọ pé mi ò sí ní àbí. Ṣé rí ẹni tó lọ ń sìn yẹn? Ọ̀gá mi tẹ́yìn dárúkọ yẹn, àbúrò ẹ̀ nìyẹn.
Oníranù.
Àti gbọ́dọ̀ win lẹ́nu Chelsea, gbọ́dọ̀ win, gbọ́dọ̀ nà bàbá Barcelona yẹn lẹ́nu, gbọ́dọ̀ wá.
Oh, Shegun, I'm sorry to have kept you waiting.
Oh, it's okay, that's fine.
Thanks Yeah.
I'm free for today. I'm free for anything for you. Anything, that's fine.
Thanks for coming.
It's okay.
You know, it's not so fine because I saw the phone, but I insisted on coming. But it's okay. Thank you so much. I appreciate Yeah, really, mo fẹ́ bẹ̀rẹ̀ business kan.
You're welcome. You're welcome. That's fine. Business what yeah?
Kan tí mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀.
Okay.
It's about exporting of cars to Nigeria from here. So mo dẹ̀ mọ̀ pé iṣẹ́ tó ń ṣe nìyẹn.
Ìyẹn ló kéré jù. Ìyẹn ló kéré jù.
Really?
In fact, ṣé rúrò ló fẹ́ ni àbí kan gbé ní kọ́ńtínà?
Wow.
In fact, màá gbé document mi lẹ̀ báyìí.
Really?
Yeah, of course. Màá ní káwọn boys mi dé tó bá tún wá dé port ní Nàìjíríà, wọ́n á lọ bẹ́ẹ̀ gbé. Ibi tó ti máa tà tó ti fẹ́ tà, wọ́n á bẹ́ẹ̀ gbé débẹ̀ báyìí.
Oh, yeah? Wow.
Anything for you.
Oh, Thank you.
anything. Just mention it, okay?
Thank you. Ọkọ mi náà ni mo fẹ́ really máa jẹ́ kó máa ṣe business here. Ó sì ní òsínú ẹ̀ and I want you to put him through. Ṣẹ́gun, kí ló ṣẹlẹ̀ náà? Kí ló dé?
Ó fẹ́ kí n ṣiṣẹ́ fún ọkọ ẹ̀ ní Nàìjíríà, kí èmi ṣiṣẹ́ fún ọkọ ẹ̀.
Okay, ṣebí mi náà ló ń ṣiṣẹ́ fún tó bá ṣiṣẹ́ fọ́kọ mi.
Kò burú.
Thank you.
I will do it. Anything for you. No problem.
Ó ṣé, ó ṣé.
Lẹ́yẹ. Ẹ má bínú, ẹ má bínú, uncle. Lẹ́yẹ, má bínú, mi ò mọ nǹkan tó ṣe fún daddy mi báyìí máa ń ṣe bẹ́ẹ̀ yẹn fún ẹ. Mo wà nílé náà.
Ó wà nulẹ̀.
Mo wà nílé.
Ara fún mi náà, mo ń sọ náà bìtọ̀ gbogbo bọ́ ń bá mi sọ̀rọ̀ níbi pé máa lọ máa lọ tó mọ̀ rí ni ta ni Gẹ̀ẹ́sì ẹ̀, mò ń wò pé nǹkan kan ṣẹlẹ̀.
Mo ti sọ fún wọn pé wọ́n fẹ́ bọ́kọ̀, ìwọ náà ni.
Àgò ló máa dẹ́dí ẹgbẹ́ yín.
Báwo ni, kí ló ṣẹlẹ̀?
Kò fi bẹ́ẹ̀ sábúrò, ó ní nǹkan kan tó ṣẹlẹ̀ ni ẹ̀hún yẹn ni mo ní kí wọ́n sọ fún ẹ ní ìrírú ẹ̀rí ilé ayé mi o.
Kí nìyẹn?
Kò ṣe olórí burúkú ọkọ àǹtí mi pẹ̀rọ̀ bóyá àbí kí náà kó olórí burúkú ẹ̀ ẹ̀ wọ́n máa ní o mo èrò òun àti ọ̀rẹ́ sìsá mi nìyẹn. Ìgbà tí mo máa rí wọn, mo wò pé kí ni àbójú mi ló ń tàn mí ni kí náà wọ́n kì sí ara wọn, tó ń tètè bọ́ra wọn, tó ń lọ́ mọ́ra wọn gangan. Ọlọ́run mi ìrírú ẹ̀rí.
Lẹ́yẹ, lẹ́yẹ, kí lè tó máa ń sọ̀sọ̀kúsọ? Báwo nìyẹn ṣe possible? Ah ah, báwo ni ọ̀rẹ́ àǹtí àti ọkọ àǹtí ẹ̀ ṣe máa máa kiss ara wọn?
Yétúndé, ṣé mo fẹ́ tàn ẹ ni? Ṣọmọ kékeré ni mí ni? Ṣé mi mọ nǹkan tí mo rí ni? Nǹkan tí mò ń tì torí ẹ̀ bọ̀ nìyẹn, kò sí kankan. Ṣé mo sọ fún ẹ pé mo fẹ́ wá tẹ́lẹ̀ ni? Ìgbà tí mo rí wọn gangan wọ́n ń ṣe ara kọ́ mi bíi pé ọmọ jẹ́ kí n súnmọ́ kí n tiẹ̀ bú fún un jẹ́ bọ̀. Àwọn tèmi náà ní kí n má ti ṣe bẹ́ẹ̀, kí n má ti ṣe bẹ́ẹ̀, kí n kọ́kọ́ mẹ́lò náà pé a sì máa fún yà ẹ̀.
Ayé mà níkà o.
Ayé níkà o.
Àǹtí yẹn pẹ̀lú ọkọ rẹ̀.
Ọlọ́run mi mọ ibi téèyàn ti máa ń fọkọ rẹ̀. Tọkọ rẹ̀ lókun tó máa fẹ́ ni.
Kí táwọn èèyàn rí bẹ́ẹ̀ yẹn?
Mi mọ̀, mi rírú ẹ̀ rí. Wọ́n á wò pé ta ni mo lè sọ fún ìwọ náà ní kí ni nǹkan tí mo fẹ́ ṣe sí mi mọ́. Ṣé kí n pe sista mi ni kí n kàn tiẹ̀ bẹ́ spíkà kí n fọ́ gbogbo ẹ̀ lójú ni àbí kí ni kí n ṣe?
Má ti pè wọ́n, má ti pè wọ́n, jẹ́ ká sì máa ṣọ́ wọn.
Ó dà pọ̀rọ̀ gbogbo yín náà jọ ń jọra wọn bọ̀ nìyẹn, kò sí wàhálà, àwọn ọ̀rẹ́ mi náà sọ bẹ́ẹ̀.
Nǹkan tá àǹtí yẹn ṣe ò dáa o.
Kò ń ṣe nǹkan gidi o, olórí burúkú ni o.
Ah, ó yẹ kéèyàn sá Òun ló ń pè ní mo ráyè mo sáfáyé.
Kò ń ṣe nǹkan gidi o.
Ẹ jẹ́ ká wọlé padà kí lọ gbé báàgì mi.
Ilé ibo? Bàbá ti gbé báàgì dání tẹ̀sí bá tó ní ká tún padà síbẹ̀ yẹn sìn, bàbá tó lè sọ pé ò lè lọ mọ́.
Òótọ́ dẹ̀.
Ọjọ́ tí bàbá dẹ̀ fi lè bí wọlé ìjà máa lọ lé.
Bí ṣìgìdì bá fẹ́ ṣeré ẹ̀tẹ̀, á ní kó gbé òun lọ sódò lọ. Àtàrí àjànàkú ni kò ń ṣẹ̀rù ọmọdé.
Kò bá ti mú ṣe atọ́kùn òòṣà ọlọ́yà ńlá, ó léwu pọ̀.
Èèyàn kì í lọ́kọ́lé kó tún máa fọwọ́ kó mi káàkiri.
Níjọ́ tí iná jó nílé ọlọ́yà ńlá tí ìjì jàǹdágbòlù
Agùnmọ́tẹ̀ nìkan tó jókòó òun ló ṣẹ́kù.
Ṣé ogun ìran ló ń jà ẹ́ ní àbógun ìdílé?
Méjèèjì.
Kí ló kan ogun pẹ̀lú pé èèyàn pàdé olólùfẹ́, èèyàn pàdé ẹni tọ́lọ́run ti yàn mọ́ mi?
Are you see? Ó pàdé èèyàn nínú igbó, ẹni tí ò wà friendly tá a kí tó ń yín mú sókè sí wa, olóòró lólùfẹ́ ẹ̀.
Ó lè má wà friendly sí wọ̀gbà tó wá wà friendly sí mi nǹkan.
Nǹkan tí mò ń face báyìí, ó ti ju ọjọ́ orí mi lọ. Sórí mo yín ń bọ̀ báyìí gan, ó kù díẹ̀ kí n láti lórí gbogbo ọ̀nà fún mi tí mo rìn.
Nígbà tó bá kọ̀ tó dákẹ́ ẹkún, nígbà wo la fẹ́ mọ ọkọ̀ tó kàn tá ó tẹ̀lé tì?
Ó kàn sọ pé àwọn fẹ́ compensate mi. I was so surprised. Má sọ fún mi pé nǹkan tí mò ń rò ní nǹkan tí ó ṣẹlẹ̀.
Ó ti ṣẹlẹ̀.
Oh my God.
Ẹni tó bá ti ṣetán láti bá ẹbọra jẹun lóríta kó dánrù rẹ̀.
Ẹ wá wo inú ìgò ẹ̀ dáadáa, kò tóbi lóòótọ́, àmọ́ káànú rẹ̀.
Kí ló ṣe Yomi tó fún mi látítìdú ẹ̀ yẹn?
Ẹ ṣe ká pa ni. Kí ló dé máa ń take gbogbo nǹkan serious báyìí?
Àwọn pọ̀sì máa kó wa yẹn máa tẹ́.
Ẹ ṣì jẹ́ kó tàn bàbá ọlọ́jẹ̀ lọ, kí ni tèmi bẹ̀?
Bẹ́ẹ̀rù bá kọ òkè lójú kọlẹ̀ níbi kan gbé sí.
Ṣẹlá náà yìí, iwájú ọ̀nà ọbẹ̀ gangan tẹ́ bá ti tọ̀nà ẹ lọ, ẹ lè rìn ìṣẹ́jú méjì mẹ́ta, ẹ máa débi tẹ́ ń lọ.
Asáré kan dò dẹ̀. Wò mí dáadáa kó tẹ́jú mọ́ mi. Ọjọ́kíjọ́ tó bá tún rí mi, tó pàdé mi lọ́nà.
Result ta carry out ó jẹ́ ká mọ̀ pé madam ti ń develop breast cancer.
You know my health, you know my condition.
Èmi nífẹ̀ẹ́, mi ò dẹ̀ fẹ́ kí kankan ṣe é. Wàá gbọ́mọ ọ̀dọ̀.
Kí tún gbọ́mọ ọ̀dọ̀?
Ṣé òun ló jẹ́ kẹ́ máa pariwo mọ́ màmí báyìí?
Peter tí ń ṣe báyìí náà kò tiẹ̀ dúró ká ṣe nǹkan ta ní ṣe tán.
Mo ti lóyún.
Fún ta ni?
Fún Jésù ọmọ Màríà ló tún béèrè foolish question.
Ó ṣe máa gbàlagbà kágbàlagbà wá ṣiṣẹ́ nulẹ̀ ìṣòro ni wọ́n wọnú ilé wọn pariwo.
Síbẹ̀ lè ṣiṣẹ́ náà. Daddy wa, ẹ má fojú di mí, mo lè ṣiṣẹ́. Mo lè ṣiṣẹ́ kárakára. Ó ṣe jẹ́ gbogbo ọmọdé tí mo bá ti gbà báyìí, gbogbo ṣáà ló máa bá wọn lájọṣepọ̀ tó dẹ̀ máa fún un lóyún.
Kí lorúkọ ẹ? Ajẹgbèrè wọlé nìyẹn.
Result tó wà lọ́wọ́ mi sọ fún mi.
Ah! Oyún lẹ́yìn ọmọ mẹ́fà. Ìrèmídé, ó lo oògùn.
Mo tún wá kí tí lọ mú arúgbó, ó tún kí arúgbó mọ́lẹ̀ bẹ̀rẹ̀ sí ní bá alájọṣepọ̀. Kí ló tiẹ̀ ṣe é gan-an?
Ṣe ló ń dàbí ẹni pàbí wọ́n fi nǹkan kọ́ba ojú mi àbí nǹkan kan àbí èdè mi.
Kí ní right ní ilé èlé mi náà ní right.
Yes, but at least wọ́n kọ́kọ́ tiẹ̀ bùn mí gbọ́nà náà.
Gbogbo nǹkan tó ṣe pátá ni mo mọ̀, mo kàn fi é lẹ̀ fọlọ́ pé kí n máa wẹ̀.
Ládékẹ́, àbí ìríran ni? Kí ló ń ṣe ní?
Bí mo ṣe wà ní iṣu oníwàhálà, àwọn tó bá ti débi ọkọ mi, a máa jà.
Adékẹ́! Adékẹ́! Adékẹ́, má jẹ́ kí n ṣe wọ́n.
Ọkọ ọ̀gá mi, ó fi tipátipá bá mi sùn.
Tó bá ní pé ò ní gbọ́ lẹ́rọ̀, máa lọ sórí social media platforms, máa lọ destroy orúkọ ẹ̀ bẹ́ẹ̀.
Social media ilé mi máa fẹ́ kó lọ.
Ẹ má fọwọ́ yẹpẹrẹ mú wọn mọ́. Ohun tó wù ẹ́ ni wọ́n ranjú mọ́. Ó yá ṣọ́ra o. Yeah.
Hey, guy, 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 what are you doing? Tani? Ah.
Filẹ̀ filẹ̀ filẹ̀, jẹ́ kí n máa sọ̀rọ̀. Ó tí rí mi ni.
Kí ló ń ṣẹlẹ̀ mí báyìí? Kí ló ń ṣe mí?
Ọmọ mi ṣe kankan jàre, èmi kàn wá káwọn orin tí ò wúlò yìí mọ́ ni mo wò ó pé kí n kó lọ, mo fẹ́ lọ tà.
What nonsense are you talking?
Ó yẹ máa kó ẹ máa kó.
Baba, hey, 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 you don't talk. Hey, you don't threaten people.
Wá ẹ kẹ́ ẹ̀ mọ fí tó dẹ̀ mọ̀ ṣe wá pẹ́ wá. Mo wá pẹ́ omi ò wá lásán ó dẹ̀.
Hey, hey.
A ní kẹ́ farabalẹ̀, kí ló ń ṣe wọ́n náà tó
Wá ní sùúrù wá, èmi ga tó ẹ, mi kàn ní gẹ̀tù ẹ ni tí bá gbá ẹ lọ́kàn.
Àwọn wa wèrè tẹ máa ń wù tó máa ń dùn èmi ní.
Ọmọ tó
Ẹ jẹ́ kí n bá sọ̀rọ̀ náà ní àwọn tó sọ fún yín pé òun fẹ́ jà ni.
Kó má jà o.
What's going on? Kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Ó ṣe jàre, àwọn orin tó lò mọ́ yìí ni mo ní kí n wá kó, mo fẹ́ tà.
Kí ló kó tout wá ṣe ní lórí site?
Ṣé ti gbọ́? Èmi ní tout.
Wá, kí ló ń ṣe ìwọ náà? Orí pé mò ń bá wọn sọ̀rọ̀, ó rẹ̀ yín sọ pé kí ni nonsense.
Ẹ bọ̀, mò ń béèrè, what are they doing here?
Nǹkan tí wọn náà ń sọ ọ̀rọ̀ kò mọ́pọlọ dání, èmi ni kí ni nonsense. Ó ṣe àlẹ́ mi ni mo kó wọn wá, mo fẹ́ wá kó ni mo fẹ́ lọ ta ni, ó ti tán.
Ó yá, farabalẹ̀, ṣé ẹ̀gbọ́n ẹ̀ sọ pé òun ò lórin mọ́ ni?
Àtó bá jẹ́ yẹn ni èmi àti ẹ ti sọ ti pẹ́, ọmọ ìyá mi, ọmọ bàbá mi nìyẹn o.
Hey, tell your tout to
Àkórí ẹ lọ́jọ́.
Hey, hey, I'm warning you.
Aláyé ìwọ wẹ̀rẹ̀. Ṣé àwọn ọmọ ìrílẹ̀ àwọn ọmọ ó yà pọ́lọ́pàá ó ti ẹ̀ pọ́lọ́pàá jà gbọ́.
Hello? Hello, DPO.
No, pé wọ́n jẹ́ kárí.
Mo sórí tout ni àwọn ọmọ olè ló wá sórí site mi.
DPO.
Làwọn eléyìí táwọn eléyìí lọ.
Yeah, ẹ káàsán sir. No, àwọn tout kan ló wá sórí site ibi tí mo ti ń ṣe é sìn tó wá ń threaten mi.
Ọjọ́ lásán lásán.
What nonsense is this? Kí ni gbogbo nonsense tó ń ṣe, ìwọ boy?
Ṣó ti pọ̀ ọlọ́pàá tó fẹ́ pè?
Yes, ọmọ ìdí pẹ̀lú àtàwọn boys ẹ.
O ti wá rí i pé nǹkan kan ti ń ṣe orí ẹ̀, because ká ní nǹkan kan ò ṣe orí ẹ ni, èmi dákẹ́, mò ń mẹ́lò mi fẹ́ sọ̀kan kan mi fẹ́ kẹ́mi àti ẹ̀tẹ̀ ẹ̀jọ́ gbẹ́ pé ohun wọn máa gúnra wọn. Ó kọ́ tó wá ń ṣe gbòòrò, èmi máa ń rí o.
Kí mò ń ṣe ń gbòòrò?
Ọmọ kan máa ń mẹ́lò bí ẹni pé mi rí ẹ.
Kí mò ń ṣe ń gbòòrò?
Tó mọ ìyàlẹ tó ní. Torí pé mo dákẹ́ mi sọ̀rọ̀, ṣé o mọ̀ pé mo rí ẹ tó yẹ pé òun rún ọ̀rẹ́, mo fojú ara mi rí tẹ̀yìn rún ara yín tẹ̀ ń dì mọ́ ara yín ni pé kinní kan inú bí mi bí jọ́ ẹ̀rẹ́ ni pé kí tí gòbó ẹlẹ́gbẹ̀ẹ́.
Èmi ọ̀rẹ́ ẹ ta ni? See, you're smoking bad weed. O ti ń fa bad weed, it's bad weed, o ti ń fa mọ́ ìtò ń fa.
Èmi lèmi fa bad Èmi lèmi fa bad weed.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Tó bá bí ẹ̀rẹ̀ kan tó sọ pé mo fa bad weed, tí mi bá tí búlọ̀bù Òun bá tout ṣe.
No, mi kì í bá tout ṣe. Máa pe ọlọ́pàá fún ẹ, wàá rí pé máa gbé ẹ.
Pé wọ́n tó bá bí wọn rè pé wọ́n pé wọ́n.
Idiot. Má fọ́ ọkọrin yẹn o.
Ó tún ti pè wọ́n.
Hello, hello, DPO. Yes, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, irú site ni mo wà. Dúró dè wọ́n. Mo wà site, sir, thank you. Ingrate. Tout lásán lásán. Wọ́n fẹ́ pé ó yẹ kó ti fi ẹ́ ṣe nǹkan oṣù. Kí ló orí ẹ yí ṣẹ́ṣẹ́ tẹ̀yìn gbà ní ẹni? Come on, come brick wọlé fún mi, man. Ẹ wà nígbà ọ̀ àǹkórin ẹ̀ náà ẹ̀ ń wò wọ́n.
I miss you too. Mo miss ẹ náà, ṣebí nǹkan tí mo ń sọ sí náà ni. Because mo busy ni, tí wọ́n mi ṣe pé ẹ. Pero I miss you, okay? Mi ò le jù, mo ń ṣàlàyé fún ẹ nìyẹn, ṣebí wọ́n.
My baby.
Ah ah, Bóyè, ṣé ìṣe Tọ́lá ni mò ń wò lẹ́yìn ẹ̀ ni? Ah ah, ah ah, ojú mi ò lè tàn mí. Bóyè.
Kí ló?
Mi mọ̀ náà, mi mọ̀ pé wà lórí call.
Ó ti rí ẹ náà.
Mi mọ̀ pé wà lórí call náà. Owó náà, kí ló dé tó ń whisper? Ó sọ̀rọ̀ sókè náà. Mi mọ̀ pé wà lórí call, mi mọ̀.
Tọ́lá ní kí ni gbogbo eléyìí sí? Kí ni gbogbo eléyìí náà?
Kí ni gbogbo èwo?
Ó ti rí ẹ, kí ló ó ti rí ẹ.
Ẹ ó ti ó dá náà ni, ó ti dá náà ni. Take it easy now. For how long? No, I mean, for how long la fẹ́ máa ṣe gbogbo eléyìí dá? Ó ti ń pẹ́, ó ti ń pẹ́ náà.
But this is not how to end it now.
It has happened, it has happened.
So what do we do?
Personally, no, I really don't feel bad because kò sọjọ́ tí máa kó nìkan.
Níbo kò ṣe bí ṣe máa filẹ̀ ní náà, ṣe bí kí n ṣe filẹ̀ ní ni.
Oh babe, gbogbo ti ń take long jù. But in the first place, kí ni agreement èmi àti ẹ? What did you promise me? Is it a marriage? O promise kó máa fẹ́ mi ní now. A ní láti plan future wa. Ṣé kò tó rárá ṣẹlẹ̀ yìí? Jẹ́ ká rí bí great opportunity o. Tọ́lọ̀ mọ̀ mọ̀ fẹ́ fi elevate wa nínú wàhálà. Because bó ṣe ti ra mọ̀ ń sìn, the best thing is ká kúrò ní building yìí.
So kí ni kí lè máa ṣe?
Ó ní láti gbé aago ẹ̀ mọ́. Don't talk, stop talking to her. That is one. Then two, if you pé property yìí, jẹ́ ká ta, let's sell it off and make good use of the money. Then ká relocate. And this is a great opportunity for us. Please, me if I can lose it. Let us just start our own life, our future, our home. It is important, please.
Ayé yìí máa burú o. Tóyìn, I mean, how can someone be so mean and cruel like this? Kí ni mo ṣe? Kí ni mo ṣe tí mo fi deserve irú gbogbo nǹkan báyìí? Tí wọ́n bá ní bóyá lè ṣe irú nǹkan báyìí fún mi, màá má jiyàn. Was it a crime to love someone? Tell me, was it? Nígbà tí a wà ní Nàìjíríà, mi ì bá gbogbo ìwà pálapàla, ìwà òṣì báyìí lọ́wọ́ ẹ̀. He used to be a trustworthy guy. When I mean trustworthy, believe me, trustworthy. Nítorí ẹ̀ mo ṣe gbé gbogbo ayé mi lé lọ́wọ́. Ah! Èèyàn máa burú o. People change. People change.
Pero, a person you live for a short period of time can change. You've left Boye for 2 years.
I know.
People change.
Oh my Lord, I can't believe it.
It has happened.
Ó sì dàbí àlá lójú mi. Bọ̀ Bóyè, mo fa ilé kóòtù Ọlọ́run lọ́wọ́.
Babe, ṣé mo pé ó ṣẹ̀ṣẹ̀ wá ń yé mi sìn pé Ọlọ́run ó tóbi gan-an ni. Ṣórí gbà mí tọ́lọ̀ bá ń ṣiṣẹ́, àwa èèyàn I can understand. Now, ó ti wá clear wípé oríire ẹ̀ kò sí ní Amẹ́ríkà. Ṣé gbogbo èèyàn àwọn fẹ́ lọ sí Amẹ́ríkà, wọ́n fẹ́ lọ sí UK, Canada. Ah, wọn kì í mọ̀ pé sometimes ibi tí èèyàn ti máa ṣoríire ó lè má jẹ́ gbogbo ibẹ̀ yẹn. Àwọn èèyàn tí kò travel tó jẹ́ wípé Ọlọ́run ó really bless wọn gan, gbogbo kan tó ń fẹ́ lọ́ní. So you don't even need America. Tó bá tẹ̀ bá travel sí ìgbà kọ̀ ṣeré lọ, àmọ́ ṣeré para ni.
You know, this is a big sample of man proposes, God disposes. Bí o ṣe mi tiẹ̀ ṣé mi ò mọ̀ pé nǹkan tó ń ṣe lọ́hùn ni.
Ah.
Èmi tó pé mi nìkan nìyá mi bí.
Tó sì máa rí wípé àyànfẹ́ Ọlọ́run ni ẹ, Ọlọ́run love ẹ gan. Sórí tó bá jẹ́ pé ọkàn tí ẹ lọ bọ́ síbẹ̀ yẹn pẹ́rín, because mo sure wípé pẹ̀rọ jail náà ló ṣe máa rọ́tí sí.
Don't even mention her name again, please.
So kó dẹ̀ má lọ kó bá wọ ìwé nínú tó mọ nǹkan kan.
Please, let's leave her name out of it. Kí ló dé tí mo wá relocate wá sí Nàìjíríà? Kí ló dé? Ṣé kí ló tó kúrò mẹ́?
Ah, it's a long story, but ṣé mo but bọ́lọ̀ ṣe máa tún ṣiṣẹ́ náà nìyẹn. Tọ́lọ́ bá sọ wípé oríire èèyàn náà kò tún sí ní Amẹ́ríkà, ó lóun tún máa dà padà wá sí Nàìjíríà. Just like me, Ọlọ́run sọ pé oríire tèmi ò sí l'Amẹ́ríkà àti pé Nàìjíríà yìí ni. Ṣé ló wà nílẹ̀ dé Nàìjíríà? Gbogbo nǹkan tí mò ń wálé ayé mi, gbogbo ẹ̀ ni mo rí. So you see, Ọlọ́run ló ṣì ń ṣiṣẹ́ náà.
Yeah, that's very very true.
Yes.
Ah, nǹkan tó yàn tó kí wọ́n máa lọ fi gọ̀ǹgọ̀ fà á, bọ́ọ̀lù máa ń sọ nìyẹn.
Kí wọ́n máa lọ ṣe rẹ̀ léṣe.
Tọ́lání. Ṣé orí fóònù mi ló wà yẹn? Mo ń bí ẹni, kí ló ń ṣe lórí fóònù mi? Ẹ́?
Tọ́lọ́ tí.
Give me my goddamn phone. Wàhálà àjókòó wa máa wá kiri. Kí ló ń ṣe lórí fóònù mi?
Bóyè.
Bẹ́ẹ̀ ẹ́.
Òun máa dì ní.
Èmi.
Òun ó yá wèrè ni.
Èmi ló ṣé ò sí èrè mi ló ń bá wí?
Ṣé wọ́n kò ṣí èrè? Because you are a betrayer tí ó máa kí n ṣe nonsense tó ń ṣe.
Èmi Tani betrayer tó máa ṣe wọ?
Wọ́n ti fẹ́ pa lórí fóònù. Oh really?
Lórí nǹkan tí mo ṣe fún wọn.
Mo help ẹni. Mo help ẹni, yes, because tí mi ò bá come to your life, wọ́n ṣe wà miserable. You must have been a dead body by now. You are an ingrate as well.
Oh, iṣẹ́ mi fóònù ló máa go through every fucking day.
So you're telling me I don't have the right? Are you not meant to be my man? For crying out loud.
Wait, wait, wait a minute. Wait a minute. What man? Mo help ẹ ògbé mi máa yẹn. Ṣé o ṣí èrè wọ́n obìnrin? Are you sick?
Oh my God. Bóyè, Bóyè, ṣé pẹ̀lú ilé tó ti ṣe yìí? Ẹ́ mo promise ẹ nílé ayé yìí wípé you will regret ẹ.
Wà láti máa gbá ọ̀sán fún mi lọ́mọ ẹ̀ wèrè ni ẹ.
Wọ́n gbé ojú mi, wọ́n nà mí, ó dẹ̀ máa nà mí, ó yá nà mí, nà mí, mo sọ pé kó nà mí gangan ni, nà mí, nà mí, nà mí, you fool, nà mí, what I have done for you.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ẹni fẹ́ kó bá lòun wa. Onírànú obìnrin oníṣẹ́ mi fọ́nà pé ló ń go through every fucking day of your life. Fucking ingrate. Stupid. Aṣièrè.
Yeah. Huh? Oh my God. This guy. Olórí burúkú ni bọ̀bọ̀ ìṣá. Ah. Ah, bóyá o máa regret. You regret this. Ah!
Hello.
Ee, ayé tí bèbí, kí ló ṣẹlẹ̀?
Lẹ́yìn ẹ̀ mo ti ń dúró díẹ̀ láti ẹ̀kọ́ náà, mo wà ń ta, mo ń dúró díẹ̀.
Àmá bínú, èmi náà sáré débì kan ni, o ò lè wá sọ́dọ̀ mi sìn.
Ìgbà tó mọ̀ pé òun ní padà wá bá mi bì báyìí, kí ló yẹ tó ṣe jẹ́ kí n kúrò lọ́fíìsì báyìí sí?
Ayé tí máa bínú, kankan ló come up, ó lébi kan ti fẹ́ dé, ìbẹ̀rẹ̀ wà very very important. Ẹ̀gbọ́n mi gan-an, ó dàbí pé àwọn gan-an fẹ́ rán mi iṣẹ́, gbogbo ẹ̀kan ṣáájà mọ́ra wọn látọ̀hún. Ó dẹ̀ mọ̀ pé èmi àti ẹ̀ náà ò fi bẹ́ẹ̀ gree, tí mi bá lọ bá ṣàwọn nǹkan yẹn náà, ó tún máa bínú ni. Ibẹ̀ mò ń lọ, ó dọ̀ àríra lọ́la náà.
Kí ló yẹ tó máa ń ṣe báyìí náà? So o ti fẹ́ rìnrìn òṣì ẹ lọ àbí? O ti fẹ́ rìnrìn òṣì ẹ? Ó ti yé mi, ó ti yé mi, má worry, kò sí problem now. Go ahead.
Má bínú, má bínú, àlè jẹ́jú ara wa, má bínú torí Ọlọ́run. Ṣá mọ̀, mo nífẹ̀ẹ́ náà, ìwọ náà mọ̀.
Má ṣe nǹkan tó wùn ẹ́, wá bá mi bẹ̀, ṣó ti gbọ́? No problem.
Oh, yeah. Okay.
Ee, mi fariwo. Kí ló ṣe ẹ́? Ẹ́?
Kò sí kankan, kò sí kankan, kò sí kankan. Yeah. Okay. Kò sí.
Ṣó pé?
Ó pé everything. Àti kan tẹ́ bèrè fún, àti kan tẹ́ bèrè fún, gbogbo ẹ̀ ló wà ń bẹ̀.
Oṣù ọ̀. Wojú mi. Wojú mi. Wojú mi. Ó yẹ kí n pa ẹ́ ni.
Ìjọ tó yọ pé ẹ má ṣe bẹ́ẹ̀, mi nìkan ni mo wà lọ́wọ́ ìyá mi àti bàbá mi, ẹ̀jọ̀.
Gbọ́rọ̀ pé wá.
Ee. Ìyá bojú ẹ nílẹ̀. Ó yá.
Tolú, ṣé o ti ń gbìyànjú? Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀rẹ̀ ṣó lóyún ni?
Ó jọ bẹ́ẹ̀.
Movement.
So mo gbọ́ ohun tó ń sọ, wọ́n ṣe ó lè wọ́ bó from where to where?
Ọlọ́run ló yọ mí lémi, orí ìyá mi àti bàbá mi ló yọ mí, mi ò rí irú ẹ̀ rí. Àwọn guys yìí sórí bọ́kọ̀ ṣe dé, mo ti rò pé wọ́n ló dé, mo rò pé mo feel pé wọ́n ló wọlé. I was just like, ah, mo ṣe ń wọlé sínsìnsìn ni gbogbo document ló gbà lọ́wọ́ mi. Ah!
Relax, relax ara ẹ̀ náà. Now, ó lè wọnú ilé yìí, ọgbà ilẹ̀kùn yín wọlé.
Yeah, àní mo táìbẹ̀ mo fi pé wọ́n.
Nǹkan tí àbí ìpẹ́ ni ọkọ̀ wọ ìbàjẹ́ ní document wo lọ gbà lọ́wọ́ ẹ̀?
Ṣó gbọ́ ọkọ̀ tí mo sọ fẹ́ látẹ̀ nǹkan ni? Mo ń sọ̀rọ̀ látẹ̀kọ́ fún ìpè mo heart drama mo bẹ́ẹ̀ ń ṣe ń bẹ́ sọ òfin mi lẹ̀ ó lọ òun bọ̀. Ṣé tó bá pẹ́ mo ti kú ìgbà tó bá fi ṣe kó tí wàá máa sọ nìyẹn ni? I don't know, I mean, in fact, èmi gan fúnra mi òun dàbẹ̀ pé ó sì ń jọ drama lójú mi ni.
Baby, you sound like you are hallucinating. O lè wọlé, wọn ò mú nǹkan kan nu lé gbàjú document wo lọ gbà lọ́wọ́ ẹ̀?
Nǹkan tó béèrè fún nìyẹn, wọ́n láwọn ní document building, àwọn ní document, gbogbo document property tó wà nílẹ̀. Nǹkan tó béèrè fún nìyẹn, wọ́n ò béèrè fún nǹkan míì.
Wait, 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 wait. Wọ́n gba document ilé yìí àtàwọn property lọ.
Nǹkan tí wọ́n béèrè fún nìyẹn. Bí mo ṣe wọ́n, ó ṣe ń dàbí drama ni, ó ṣe ń dàbí drama ni.
Document wo ló kó fún ẹ? Báwo ló ṣe mọ ibi tí mo kó document sí?
Mo mọ ibi tó mo rí ibi tó wà, mo rí níbi tó wà ní ṣé kò wá.
Orí ibi tó wà báwo? Why, how do you know where I kept my documents?
Mo ní mo rí ibi tó wà ní a. Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ṣé o tiẹ̀ pity mi? O tiẹ̀ ṣàánú mi?
You are an ingrate. Dúró náà. So o mú pépà ló lé àtàwọn properties tí mò ń ṣe lọ́wọ́, o kò fáwọn olè.
Mi ò kó fún wọn. O ṣe ń sọ̀rọ̀ pé mo hand over nǹkan fún wọn. Mo ní I was robbed, ló lè wọ́n bí báyìí. Nǹkan tó dẹ̀ ń béèrè ní ẹ pé wọ́n need all the documents. Ṣé kí wọ́n jẹ́ kí wọ́n pa mí ni?
Tọ́lání, Tọ́lání, o pé nǹkan ti pa ẹ́ dàní pé tí bá fi lè lọ sí òkè yẹn tí bá rí document wà láìtàláì tí bá pẹ́ pọ̀ mí ọmọ àlè.
Ah, bọ́yè, ó pè kó pa èmi, kò lè ní dáa fún ẹ.
Àbí
Kó pa èmi, ó ní kúre. Èmi wọ́n pa mí torí document tó yà wéré ni. Ṣé mi kọ́ ni mo fún ẹ bẹ́ẹ̀ ni? Ṣé wọ́n gbọ́ ni? Ìwọ ọ̀dẹ yìí, ọ̀pọ̀nu àgbàlagbà ọ̀dẹ̀, ó ga tó yóò ní ọgbẹ́ ẹyọ kan báyìí lórí.
Ọ̀rẹ́ ti
Yé ìgbà tó ṣe pé ó ya wèrè, ó fẹ́ máa fi document máa fi wé ẹ̀mí tèmi. Ẹ̀mí mi ò gbọ́ lójú. Àwọn orí ẹ̀ ti
Ṣọmọ ọmọ ọmọ pé tó jọ document yẹn.
Máa sùn mọ̀ bóyá sùn mọ̀ tí bá fún ọ nígbà ju èmi kọ́ lè pẹ́.
Tí bá document
Ṣó yá wèrè pẹ̀lú ọgbọ́n gẹ́ wèrè tó kọ kiri olórí burúkú ní ẹ̀yìn? Ṣó pé mi kò gbádùn? Yẹ mo gbé òkú o.
Wèrè ní ẹni. Gbogbo nọ́ọ̀sẹ̀ tó ń ṣe yóò lè wọ́ọ̀kù. Kò dìde sí kò kọ́ kó document mi fún mi. Tọ́lání. Ah. Tọ́lání. Tọ́lání, Tọ́lání, dìde, mi láti gba ẹ̀ dídí. Tọ́lání.
Mo gbé, mo gbé, mo gbé. Mo ti sórí burúkú.
Ó tó àbí ọ̀tún ẹ ọ̀dàlẹ̀ balẹ̀ kù, ẹni tó bá dẹ̀ dalẹ̀ ó máa balẹ̀ lọ ni.
Ah, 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 mo bá mi ìwọ Ọlọ́run, ah, àwọn obìnrin ti bà tèmi jẹ́, ah, Tọ́lání. Ah.
Lẹ́yìn ẹ̀ wọ́n sọ.
Wà.
Kí ló ṣẹlẹ̀? Kí ló yẹ dé tó yẹ pé ìbàlẹ̀ ló tún gbé mi wá?
Ẹ má bínú jàre, mò ń wà bí tó jẹ́ pé kò ń ṣe pa jókòó ń bẹ̀ rí táwọn èèyàn tiẹ̀ ní mọ̀ bóyá wà ń bẹ̀, because mo fẹ́ ká sọ̀rọ̀, ọ̀rọ̀ la fẹ́ sọ, a ní privacy.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ ò ṣe òun rè, document ló wà ń bẹ̀, gbogbo document ilé ẹ̀gbọ́n mi, gbogbo nǹkan tó ní document wọn rè. Wọn ni mo ní kí wọ́n á gbé fún ẹ̀wọ́ kan ṣàgbàdá ní orí mo ti lọ gbà òun rè lódìdí ni mo gbé wá.
Document ilé ẹ̀gbọ́n ẹ̀?
Ẹ òun ni sọ fún ẹ pé ẹ̀gbọ́n mi ní gbogbo àwọn nǹkan yìí náà gbà ó mọ.
Báwo ni wọ́n ṣe lọ gbà? Báwo ló ṣe dọ́wọ́ ẹ̀, àbí wọ́n kò déédéé gbé document fún ẹni?
Ayé tí ó yẹ kó mọ̀ pé ojúbọ̀rọ̀ ṣe gbọmọ lọ́wọ́ èkó ọ̀nà o get. Èmi gangan mọ̀ pé mo láwọn ẹrú kó mọ̀ pé mo láwọn ẹrú tó tí ń bá gan ẹ̀ àwọn lèmi pè pé ó yá o, mo fẹ́ gba nǹkan tó tọ́ sẹ́gbọ́n mi. Mo wá ní pé kán wá lọ because tí n bá lọ, ó mọ̀ pé wèrè yẹn máa fura sí mi. Tí má dẹ̀ ní kó gbé wá, kò ní gbélẹ̀, kò easy àti gbélẹ̀ lọ́rùn yàn. Mo kàn gbé lọ ni pé ó yá, ẹ lọ ka mọ́. Wọ́n ṣe lọ ka mọ́ nìyẹn, wọ́n lọ gbé bí olè lóru ni. Wọ́n ṣe gbogbo wèrè fún bó ṣe wù pé òun bí pé òun ya wèrè, wọ́n gbà á. Wọ́n ò jẹ́ pé bóyá wọ́n fọwọ́ kan, bóyá wọ́n ṣe kọ́kọ́ fún bọ̀ nǹkan tí mo fẹ́ kán gbà rè.
Ẹ lọ jalè? Ṣé o mọ̀ pé stealing ló ń pe nǹkan tẹ́ ṣe yìí? Tọ́lọ́pàá bá mú yín kọ́?
Nítorí wọ́n máa ṣe báyìí, wọ́n máa ṣe báyìí fẹ́mi náà. Gbogbo nǹkan ṣe, gbogbo nǹkan ló máa sọ pé ó fẹ́ lọ ìrìn lẹ́gàwé. Tó bá gbérú ilé lọ lẹ́gàwé àdédọ̀bí bọ̀bọ́ ìmọ̀yàn, ó láwọn èèyàn tó ti ń ba òun náà fúnra rẹ̀. Ẹ̀gbọ́n mi ò dẹ̀ sí bí ó lè padà rojọ́ jàre tó jẹ́ pé èèyàn ò ní rí. Ìdí nìyẹn kan tèmi ṣe gbé gbọ̀nà tí mo gbé gbà. Dẹ́ má jẹ́ kẹ́rù ba ẹ̀kọ́ sẹ́ni kankan, ẹrú kú wèrè wo ló fẹ́ wá bẹ́ mi? Jẹ́ kán pera àwọn gánjọ bàbá tó bá délé mi tán, bàbá ṣe bó ti tán. Ìyẹn gangan ni mo ṣe wò pé jẹ́ ń gbé fún wọ kí wọ́n kàn dì í mú.
Ká tiẹ̀ sọ pé nǹkan tó ṣe ó dáa, you are very smart.
Nǹkan tí fẹ́ máa gbọ́ nìyẹn.
Next time, èmi ò fẹ́ kó ṣe, ó mọ̀ pé mi ò like wàhálà. Ẹ̀ tó bá ń wá wá ń sìn, tó bá lọ trace gbogbo kinní ìdọ́dọ̀ mi nǹkan, èmi ní máa ṣẹ̀ wọ́n.
Ah, ó dẹ̀ mọ̀ mí o, ayé tí ó mọ̀ mí. Ta ló fẹ́ trace lọ́dọ̀ tiẹ̀? Torí ẹ̀ gangan ni mo ṣe fẹ́ gbé fún ọ. Ọ̀dọ̀ tèmi náà lè fojú sí pé torí pé mi àti bọ̀bọ́ yìí ò gree bọ̀, jẹ́ kó wá sọ́dọ̀ mi, wọ̀n ní bá ń lé mi ń sìn, ọwọ́ tiẹ̀ ló máa wà. So ìyẹn wọn ò ní fura sí wọ. Jẹ́ kó wọ gbogbo lè má lè yarí fún wọn pé ṣé orí mi ń bẹ̀ ni, ṣé mo délé ẹ̀ ni, èmi àti ẹ̀ ń sọ̀rọ̀ náà, wọ́n á dẹ̀ fẹ́ mi lẹ̀. Ayé tí èmi lọ́ọ̀bẹ ju gbogbo nǹkan tó ń ṣe ló yẹ kí inú ẹ̀ máa dùn ni. Ah, inú wa máa padà dùn ni ayé tí gbà. Ah. Kí tún ni ayé tí kí ló tó ń gbọ́n? Èmi gangan tó yẹ kí n máa gbọ́n mi gbọ́n, kò sẹ́ni tó máa fúra sí ẹ̀. O kì í ṣe ká ṣe fàájì àbí kí ló fẹ́ mú kí ni jẹ́ ká ṣe fàájì díẹ̀ ká jẹ.
Bẹ́ẹ̀ni, I put all the blame on me. I shouldn't have acted that way. I'm truly sorry, my brother. Jọ̀ọ́ dáríjì mí. Wọlá ìyá àti bàbá wa. Wọlá alájọbí. I'm truly, truly sorry. I promise I will make amends. Yes. Ìwọ náà rí changes láti ní lọ. Lágbára Ọlọ́run. I'm sorry. Yeah, lórí case yẹn, IP yẹn ní pé òun máa get back sí mi lórí, yeah, the situation of things. Of course, of course. Yeah, so mo máa ní láti pè é padà, màá lè update ẹ lórí bó bá ṣe ń lọ. Thank you so, so much. Yes, yeah. Okay dear, thank you.
Pero, once you do things with a very good heart, God always saves you from trouble.
I am telling you, my sister.
Yeah. What is most shocking to me is, how did Asake die?
It is still a misery, honestly. Ikú ọ̀dàlẹ̀.
I'm telling you, that is it.
Ikú ọ̀dàlẹ̀ ni. Ẹni tó bá dẹ̀ dalẹ̀ á bálẹ̀ lọ.
Ọmọ àlè, àkótó kọ́ ẹ̀ lọ́nà ọ̀run. And that reminds me, the DPO said Boye is in their custody.
He should remain there.
Yes.
He should remain there.
Yes, sir.
Pẹ̀rọ̀sọ́lá, ó dé jọ. Please, don't see me like a pest. I just need a date. Let's get talk and get to know more better. Please.
A date? Please leave.
Babe, it's just a date. I think you should give him a trial.
Okay. Tomorrow.
Daddy, I'm a freelance broadcaster, sir.
Freelance broadcaster.
Bẹ́ẹ̀ni sọ́run jẹ́ àrètọ́ náà tó ń tẹnu mọ́ látàrọ náà níbẹ̀ ló ń pẹnu mọ́ ọmọ náà lójú mi tó ń gbé mi náà lójú jẹ́ tí mò ń sọ̀rọ̀ tó ń lọ́gùn.
Nítorí plate yẹn tí ò bá mọ́, ẹ mọ̀ aláfíà ò ní tóra. Ẹ mọ̀ pé ó dáa kí nǹkan máa mọ́, ẹ jẹ́ kí daddy bá yín la.
Ọ̀rọ̀ ìyàwó yìí ni mo fẹ́ sọ fún yín. Ẹ Sister Tito. Lẹ́tí mo dẹ̀ rí wọn, èèyàn gidi ni mo pè wọ́n. Ṣùgbọ́n later ni mo get to know wípé wọn ò reliable rárá.
Ta ni ló máa wà in his right senses tí ò ní understand nǹkan tó mean by ọ̀gẹ̀dẹ̀ náà?
Ọ̀gẹ̀dẹ̀ is ọ̀gẹ̀dẹ̀, ọ̀gẹ̀dẹ̀ is banana. Kò ṣe everybody ló mọ̀ nǹkan tí mò ń sọ. But àwọn tí ó yẹ kó get information yẹn, wọ́n get it.
Àǹtí Mọ́ráyọ̀ nǹkan.
Ah, Mọ́ráyọ̀ ti kọ́lẹ̀.
Ìwọ gba kóòtù lọ, ọlọ́jà divorce Kọ́lá. Èmi wà láyé, mo wà láàyè, ó sọ fún mi.
Bí èlò là ń sọ báyìí? Láìsí bí 15.
Yeah! 15 kìlẹ̀.
15 million naira. 15 million naira ló pè ó.
Màámi, kò sí kan ní fẹ́ fi Mọ́ráyọ̀ ṣe. Ọ̀nà mi pọ̀, màámi.
Gbogbo àwọn ìranù, gbogbo ìrìn òṣì, gbogbo ìrìn ìdọ̀tí tó ń rìn tó fi rédíò program bójú. And I'm back to my senses. Ọmọ mi ti wálé ní.
Má ṣe yọnu sẹ́ẹ̀, ṣé ó dàbí àtàwọn àgbà ní pé kí màmá lọ rí kán bọ̀ rí.
Ah! Ah, ẹlẹ́gìdì mo ṣe fún ẹ.
Dáríjì.
Kí n dáríjì ẹ, kí n dáríjì ẹ, ayé ẹ máa bàjẹ́, ayé ẹ máa bàjẹ́. Ṣé gbogbo nǹkan tó gbójúlé ó máa bàjẹ́ lójú ẹ̀mí ẹ? Àwọn olórí burúkú ni ẹ.
Fura. Fura, fura, oh, fura. Àwẹ̀ fura, fura, fura. Hey, fura, fura, fura. Ọ̀rẹ́ fura, hey, fura, fura. Má lajú ẹ sílẹ̀ kí tàlùbọ̀ ó kó sí. Onígbà ṣe gbégbá ẹ̀ là ó bá gbé. Yé ó fura, ẹ fura. Àwẹ̀ fura, ẹ ọ̀rẹ́ fura.
Bó bá kọjú sí ẹ kò tá. Bó bá kẹ̀yìn sí ẹ kò tá. Bó kù wọ nìkan tèrò ara rẹ pa. Torẹ́ ní méjì kì í pàdánù irọ́. Oníkun ló mọ̀ ká. Má fọwọ́ ara ẹ̀ ṣera rẹ̀. Kíyèsí, kíyèsí, kíyèsára. Mo ní bó kọjú sí ẹ, kò tá. Bó kẹ̀yìn sí ẹ, kò tá. Bùrọ̀dá, bó kù ọ nìkan tèrò ara rẹ̀ pa. Torí pé oníkun ló mọ̀ bínú bá ń kùn. Oníkun ló mọ̀ bóun bá ti yó. Bá a bá ń sọkún, ó yẹ ká máa ríran. Àwẹ̀ má fọwọ́ ara rẹ ṣera rẹ. Oúnjẹ tó tọ́ sí ẹ, má máa gbé fájá jẹ o. Oúnjẹ tó tọ́ sí ẹ, má máa gbé fájá jẹ. Onílé ò fura o, olè ní ó kó lọ. Olè ní ó kó lọ. Ajá ò fura, ajá máa má jí o.
Ọ̀rẹ́ dákun fúnra, ìfúnra ṣóhun lògùn àgbà, lògùn àgbà. Onílé ò fúnra, olè ní ó kó lọ. Ajá ò fúnra, ajá màmá jí o. Ọ̀rẹ́ dákun fúnra, ìfúnra lògùn àgbà o. Àbọ̀rọ̀ là ń sọ fọmọlúàbí bódénú rẹ̀ àdòdìndì. Oúnjẹ tó tọ́ sí ẹ máa gbé fájá torí pé bónílé ò fúnra olè yóò kó lọ. Ajá ò fúnra, ajá jí òye. Ọ̀rẹ́ fúnra, ìfúnra lògùn àgbà ẹ̀. Ọ̀rẹ́ fúnra, ìfúnra lògùn àgbà o.
Àwẹ̀ fúnra, fúnra,